Lọ́jọ́ 29 oṣù keje ọdún 1966, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ dáadáa o. Ọjọ́ 29 oṣù keje ọdún 1966, ó ní ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì, ìṣẹ̀lẹ̀ mánigbàgbé ló máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí nígbà tí àwọn ọmọ ogun tí ọ̀gágun Theophilus Danjuma tó ṣíwájú wọn tán ya wọlé ìjọba ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá ní ìlú Ìbàdàn, tí wọ́n sì pa olórí orílẹ̀‐èdè nígbà náà, ọ̀gágun Johnson Thomas Nnakwe Aguiyi Ironsi, tí wọ́n sì pa nípakúpa. Lọ́jọ́ tá à ń wí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn ń gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn gbà náà? Àbẹ́yìn kò tí ì dáyé ni? A ti jẹ́ kí ẹ mọ̀ pé ọjọ́ 15 oṣù kínní ọdún 1966 ní ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ pé àwọn ọmọ ogun ilẹ̀ Ìgbò àwọn ni wọ́n wà nídìí ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ náà, èyí tí ọ̀gágun Kaduna Nzeogwu tó síwájú wọn. Ọ̀pọ̀ àwọn alágbára Nàìjíríà bíi olóyè Ládòkè Akíntọ́lá, Sir Ahmadu Bello, Alhaji Tafawa Balewa ìní wọ́n fẹ̀mí wọn ṣòfò nínú ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ náà. Gbàrà tí wọ́n sì dìtẹ̀gbàjọba iná ti fi ọmọ Ìgbò yan Aguiyi Ironsi tó jẹ́ ọmọ bíbí ìlú Umuahia ní ìpínlẹ̀ Abia àsìkò yìí ni wọ́n ti fi ṣe olórí orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n o, níṣe nínú bí àwọn sójà Haúsá tí wọ́n sì ń wò pé àwọn Ìgbò wọ́n máa fi ìdìtẹ̀gbàjọba náà pa àwọn aṣíwájú àwọn ni kí wọ́n lè máa jẹ gàba lórílẹ̀-èdè yìí. Gbàrà tí Aguiyi Ironsi tó ti gbà ṣàkóso orílẹ̀-èdè, tó ti di olórí orílẹ̀-èdè yìí, ó sì rí bí inú ṣe ń bí àwọn Haúsá wípé àwọn Ìgbò wọ́n fẹ́ẹ́ jẹ gàba lé àwọn lórí, inú ti bẹ̀rẹ̀ sí ní máa rìnrìn àjò káàkiri orílẹ̀-èdè yìí, tó sì ń ṣe polówó káàkiri pé òun kò ní yan ẹ̀yà Haúsá jẹ rárá, àti pé Ìgbò lè jẹ gàba lé Haúsá lórí, kí gbogbo wa sì jọ wà ní ìṣọ̀kan. Kódà láti lè rí i pé ọkàn Haúsá balẹ̀, èyí ló jẹ́ kí Ironsi máa rìn káàkiri gbogbo Nàìjíríà láti bá àwọn ọba aládé àtàwọn ọ̀tọ̀kùlú ìlú ṣèpàdé láti fọkàn wọn balẹ̀ wípé ogun ò ní sí ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni ẹ̀yà kan kò ní ju ẹ̀yà kan lọ, òun yóò ṣèjọba déédéé. Èyí fi ọkàn àwọn Haúsá lọ́kàn balẹ̀ díẹ̀, pàápàá nígbà tí Aguiyi Ironsi tó gbé àwọn sójà tí wọ́n mọ̀ nípa àwọn tó dìtẹ̀gbàjọba àkọ́kọ́, táwọn Haúsá sì ń retí pé ó ṣèdájọ́ tó yẹ fún wọn. Ṣùgbọ́n nígbà tí Ironsi tó ti fi wọ́n sẹ́wọ̀n, tí ò àtìmọ́lé, tí ò dájọ́ fún wọn, tí ò pa wọ́n gẹ́gẹ́ bó ṣe ṣèlérí, inú tí ń bí àwọn sójà Haúsá, tí wọ́n sì rí i pé ó ń dáàbò bo àwọn Ìgbò ẹ̀yà ẹ̀ àti pé ó fẹ́ máa gbógun tàwọn Haúsá. Ìṣẹ̀lẹ̀ yìí gan-an ló mà dá wàhálà, ọ̀tá àti orogún sílẹ̀ láàrin àwọn Ìgbò àti Haúsá o, tó fi jẹ́ pé àwọn ẹ̀yà méjèèjì ló fẹ́ẹ́ kórìíra ara wọn jù nínú gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà lásìkò yìí. Àsìkò tí Ironsi tó ń rìnrìn àjò káàkiri tó ń bá àwọn ọba ṣèpàdé, inú ní kò ń lọ ilẹ̀ Yorùbá láti ṣèpàdé pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá lórí bí ìṣọ̀kan àti àlàáfíà yóò ṣe jọba lórílẹ̀‐èdè yìí. Lásìkò tá à ń wí, ọ̀gágun Adékúnlé Fájuyì, ó ní gómìnà ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè yìí, ìyẹn ilẹ̀ Yorùbá. Òun ló ń ṣàkóso gbogbo ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí gómìnà, tó sì jẹ́ pé agbègbè Agodi nílùú Ìbàdàn ìní ilé ìjọba níbi tí Fájuyì ń gbé wà. Bí Ironsi ṣe dé ìlú Ìbàdàn láti ìlú Èkó tó jẹ́ olú orílẹ̀-èdè yìí nígbà náà, inú ti gba ọ̀dọ̀ Fájuyì lọ. Níṣẹ́ ni Fájuyì ṣe kùrùkẹrẹ láti gba olórí orílẹ̀-èdè yìí lálejò, tó sì ń sáré kiri. Lẹ́yìn tí Ironsi parí ètò tó wá ṣe nílùú Ìbàdàn tó fẹ́ padà sí Èkó ní Fájuyì pariwo fún pé kó sùn nílé ìjọba nìbàdàn, kó sì máa lọ lọ́jọ́ kejì. Ọjọ́ 28 oṣù kejì ọdún 1966, ìyún 28 of July, ìní ọjọ́ tá à ń wí yìí o. Bí Ironsi ṣe gbà sí Fájuyì lẹ́nu tó sùn nílé ìjọba, ó ní wàhálà máa ṣẹlẹ̀ ní ìdájí ọjọ́ kejì tó jẹ́ ọjọ́ 29 oṣù keje ọdún 1966. Àárọ̀ kùtùkùtù ọjọ́ yìí, ó ní àwọn sójà Haúsá ìní wọ́n máa pinnu pé àwọn yóò gbẹ̀san ìdìtẹ̀gbàjọba táwọn Ìgbò ṣe ní oṣù kínní ọdún náà o. Ọ̀gágun Murtala Muhammed ló ṣíwájú àwọn tó fẹ́ dìjẹ́ gbàjọba yìí. Díẹ̀ lára àwọn sójà Haúsá tó wà pẹ̀lú ẹ̀ òun ni ọ̀gágun Sani Abacha, ọ̀gágun Muhammadu Buhari, ọ̀gágun Ibrahim Babangida, ọ̀gágun Theophilus Danjuma àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀gágun Danjuma ni wọ́n yàn láti lọ ká Ironsi mọ́ ilé ìjọba ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé T.Y. Danjuma, ọ̀gágun T.Y. Danjuma ló ṣíwájú àwọn sójà tó ya wọ ilé ìjọba ilẹ̀ Yorùbá nìbàdàn láàárọ̀ kùtùkùtù ọjọ́ náà. Báyìí ni wọ́n gbé odidi olórí orílẹ̀-èdè yìí yan Aguiyi Ironsi.
Wọ́n gbé e bí ọ̀daràn tí wọ́n sì jù sínú mọ́tò. Abẹ́ ń béèrè ibi tí wọ́n ń gbé e lọ. Ọ̀nà Ìwó Road nìbàdàn ni wọ́n máa gbé Ironsi lọ, tó sì gbé wọnú igbó kan tó wà lágbègbè Lálùpọ̀n nílùú Ìbàdàn lásìkò yìí. Ibẹ̀ gan-an ni wọ́n ti fìbọn pa olórí orílẹ̀-èdè yìí, ìyún Aguiyi Ironsi, nípakúpa sínú igbó. Nígbà ayé Ironsi, àwọn tó bá ti gbọ́njú dáadáa àbí tẹ́yìn bá ń rí fọ́tò Ironsi, ẹ máa rí ọ̀pá kékeré kan tó dàbí ọ̀ọ̀nì, ìyẹn crocodile, lọ́wọ́ ẹ̀. Ìwádìí jẹ́ ká mọ̀ pé oògùn ayẹta ìbọn ni Ironsi fi kíní yìí ṣe o, tí wọ́n sì ní tó bá wà lọ́wọ́ ẹ̀, kò sí iye ìbọn tẹ́ fẹ́ yìn lù tó lè ràn o. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ẹni tí a kì í gbọ́ tẹ́ni tó ń ṣọ́ ni. Àwọn sójà Haúsá tí Danjuma síwájú wọn, wọ́n ti ṣèwádìí tí wọ́n sì kọ́kọ́ gba ọ̀pá yìí lọ́wọ́ Ironsi. Lẹ́yìn tí wọ́n gba ọ̀pá lọ́wọ́ Ironsi ni wọ́n da ìbọn bò nínú igbó ńlá Lálùpọ̀n nìbàdàn tó sì kú. Nínú ọ̀rọ̀ rẹ̀, Andrew Nwankwo tó jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ ààbò Aguiyi Ironsi tó wà níbẹ̀ nígbà tí wọ́n ń pa ọ̀kẹ́ ẹ̀, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe, ó ròyìn pé wọ́n ṣe ọ̀gá òun níṣekúṣe, ìyẹn Aguiyi Ironsi, lọ́jọ́ náà, tó sì ní orí ló kóun yọ nítorí òun sá mọ́ wọn lọ́wọ́ ni wọn ò bá pa òun náà nípakúpa. Lọ́dún 2008, nínú ìwé ìròyìn tí ìfọ̀rọ̀wérọ̀ tí ọ̀gágun Danjuma ṣe pẹ̀lú ìwé ìròyìn Guardian, ó lóun ò mọ bí wọ́n ṣe pa Ironsi, ó lóun kò tẹ̀lé wọn dé Lálùpọ̀n, ṣùgbọ́n tó wà lákọsílẹ̀ pé Danjuma ló ṣíwájú àwọn tó pa Aguiyi Ironsi sílùú Ìbàdàn ní ọjọ́ náà. Ìṣẹ̀lẹ̀ méjì ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà tó jẹ́ ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì. Ètò tó ṣe kejì tó kan Yorùbá jù, òun la máa mú wá lọ́sẹ̀ tó kọjá yìí. Ọjọ́ kan náà ni ló ṣẹlẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ sí kejì tó kan Yorùbá jù tó tún mi gbogbo Nàìjíríà lọ́jọ́ náà tí wọ́n pa Aguiyi Ironsi? Ẹ má dààmú jìnnà, ẹ fi tó gbogbo ọmọ Yorùbá létí tòótọ́ létí láti pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ fún apá kejì ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì. Títí dìgbà náà, ẹ sọ fún gbogbo ọmọ Yorùbá tòótọ́ láti máa wo tẹlifíṣàn tá a fi ń gbé ògo èdè àti ẹwà àṣà Yorùbá lárugẹ yìí. Ẹ máa pín kiri, ìyún ṣẹ́ káwọn èèyàn sì máa wò ó. Bí ẹ bá fẹ́ ṣe kóríyá àbẹ́ fẹ́ ràn wá lọ́wọ́ nù àwọn ìwádìí tá à ń ṣe, nọ́mbà fóònù tẹ́ ẹ pèrè 08052009427, 08052009427. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, ire àti àánú ni yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.